Ilé-ẹjọ́ High Court ní kí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, pé kí wọ́n lọ san 500,000 fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣe rí ohun tí a máa sọ̀rọ̀ lélẹ́ lónìí, òun ni ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin Ìbà Gani Adams àti olóyè Sunday Ìgbòho. Ohun tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń dùn mí lọ́kàn pé irú nǹkan báyìí ṣẹlẹ̀. Ìdí ni wípé nígbà tí akọni méjì bá ń jà nílẹ̀ Yorùbá, tó ò jẹ́ sí àwọn ọba kankan tó lè sọ wípé àwọn fẹ́ dá sí ọ̀rọ̀ yìí láti yanjú ẹ̀, ó ń bà mí nínú jẹ́, ó kan mí lóminú. Kí ni ohun tó tiẹ̀ kọ́kọ́ fa wàhálà àti ìdààmú yìí náà? Gbogbo wa la rántí wípé Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá lápapọ̀, wọ́n gbé Sunday Igboho lọ sí ilé ẹjọ́ wípé ẹ mọ̀, a rántí fídíò kan tó jáde ńgbà yẹn nípa wípé voice recording wọn ó jáde tí wọ́n jẹ́ ń sọ wípé olóyè Sunday Igboho ni ó fà á tí kíní yẹn fi leak out. Wọ́n wá gbé olóyè Sunday Igboho lọ ilé ẹjọ́ wípé kó san ₦5 billion nílùú Ìbàdàn. Wọ́n wá dá ẹjọ́ yẹn, wọ́n wá dismiss ẹ̀. Wọ́n láti máa sọ fún olóyè Sunday Ìbà Gani Adams pé àwọn gan ni kí wọ́n ṣe kí ni, kí wọ́n san 500,000 fún olóyè Sunday Igboho, torí pé wọn ò fìdí ẹ̀ múlẹ̀, wọn ò ní ẹ̀rí tó lè fi múlẹ̀ wípé lóòótọ́ òun ni olóyè Sunday Igboho ló ṣe kínní. Àmọ́ ṣó tiẹ̀ yẹ, ṣó yẹ kí irú nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀? Ṣó tọ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀? Torí ńgbà tí case yẹn ń ṣẹlẹ̀, mo jáde, mo sọ̀rọ̀ kan, mo ní kí ló fà á tí àwọn méjèèjì ò lè ṣe ṣiṣẹ́ papọ̀? Òun nìyẹn. Torí tí a bá wo ipa tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tá a bá wo ipa tí àwọn náà kó ní Nàìjíríà tá wà yìí, nílẹ̀ Yorùbá, kò kéré. Àwọn náà jà wípé nǹkan burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe yìí náà ló fà á tí àwọn tí late Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Lámìdí, tí wọ́n fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àwọn náà jẹ́ ló tọ́ sí at that time, torí olóyè Sunday Igboho ò tí ì jáde ní time yẹn. Àwọn ni wọ́n ń ṣíwájú nígbà yẹn, torí gbogbo alamọ time gba vigilante, nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn tó máa secure bí tó secure yìí báyìí. But ẹ mọ̀, àwọn èèyàn tí wọ́n kó mọ́ra, àwọn OPC members tí wọ́n kó mọ́ra ńgbà yẹn, wọ́n bà kinní yẹn jẹ́ nígbà tó lè pọ̀, tó yẹ pé wọ́n máa mú wọn ṣáá ni. But wọ́n padà bà kinní yẹn jẹ́ tó yẹ pé wọ́n máa sun ẹni lẹ́ni, wọ́n á tún gé part ẹ̀ lọ. Ló fà á táwọn èèyàn fi ban kinní yẹn time yẹn. But àwọn náà ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ náà làwọn náà ṣiṣẹ́. Wọ́n ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá. Tóbi tẹ́ bá wò gba Yorùbá Nation at that time, they really try possible best láti make sure pé àwọn Fúlàní wọn ò borí wa nílẹ̀ Yorùbá. Tó bá ń ṣe wípé àwọn Buhari government ló padà destroy matter yẹn, torí wọ́n rí bí olóyè Sunday Igboho ṣe make sure pé gbogbo ibi táwọn Fúlàní bá wà, wọ́n make sure pé wọ́n ò ṣe nǹkan láti pa ilẹ̀ Yorùbá lára. Wọn ò ní kán má da màálù, bọ̀ ibi tí àwọn Fúlàní bá ti ba oko olóko jẹ́, wọ́n máa lé wọn kúrò ńbẹ̀ ni. Èmi ò jẹ́ rí nǹkan tó wà ńbẹ̀ tí olóyè Sunday Igboho ṣe tó dáa. Àmọ́ Buhari government dìde, wọ́n destroy so many things, wọ́n bà so many things jẹ́. But a dúpẹ́ pé wọn ò pa lóyè Sunday Igboho.
Ṣó wá yẹ, ṣé àwọn akọni méjì ló wá yẹ kí wọ́n máa máa jà, kí àwọn ọba ilẹ̀ Yorùbá kọ́ má dá sí, kọ́ má sọ nǹkan kan sí? Torí irú nǹkan báyìí, a nídìí àwọn méjèèjì yìí. Lóòótọ́, àwọn kọ́ nìkan la kọ́ ní ilẹ̀ Yorùbá o, àmọ́yé akọni ilẹ̀ Yorùbá tó pamọ́, tó pọ̀, tí wọ́n pọ̀, tó jẹ́ pé wọn ò lóǹkà. But àwọn méjì tó tiẹ̀ jáde yìí, ṣó yẹ kí wọ́n máa jà kí àwọn ọba ilẹ̀ Yorùbá má dá sí i? Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, ẹ jọ̀ọ́, ẹ dá sọ̀rọ̀ yìí. Ìdí tí mo ṣe ń sọ gbogbo eléyìí ni pé mi ò fẹ́ jẹ́ kí Olóyè Sunday Igboho, kí Ìbà Gani Adams, kí wọ́n tún lọ máa kí wọ́n tún gbé, kí wọ́n tún lọ appeal case yẹn, kó tún gbé lọ sí Supreme Court, Court of Appeal. Torí tó o bá tẹ́ wọn lọ́rùn, Ìbà Gani Adams lè gbé case yẹn. Ìyẹn ni mo fi ń pe Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, Aláké tilẹ̀ Ẹ̀gbá, gbogbo àwọn ọba tí wọ́n lè bá àwọn ẹni sọ̀rọ̀, ẹ pè wọ́n, ẹ parí kínní, ẹ má jẹ́ kíjà yìí kó ju báyìí lọ. Torí pé a nídìí àwọn méjèèjì, bẹ́ẹ̀ náà sì la nídìí àwọn akọni tó kù. Torí mi ò ní parọ́ fún yín, èmi ò believe nínú Nàìjíríà yìí mọ́. Èmi ò rò pé Nàìjíríà yìí fẹ́ ó máa dáa. Ìdí nìyẹn tí mo yẹn ń sọ wípé a gbọ́dọ̀ bring peace. Peace yẹn gbọ́dọ̀ wà láàárín Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. A gbọ́dọ̀ bà gbogbo ẹ̀ jẹ́. A gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ create peace yẹn. Yẹn ni mo ṣe ń pe gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá látòrí Ọọ̀ni of Ifẹ̀. A gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ láti make sure pé a bring peace, a mú peace jáde nílẹ̀ Yorùbá yìí. Torí pé Olóyè Sunday Igboho fúnra wọn, àwọn náà nígbàgbọ́ pé àwọn náà a gbọ́dọ̀ create peace. Ìyẹn ni mo fi sọ wípé kí àwọn ọba ilẹ̀ Yorùbá pe àwọn méjèèjì, kí Ìbà Gani Adams má lọ appeal case yẹn. Èmi ò kí ń fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù lórí àwọn nǹkan báyìí. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo yín pátápátá òun la bẹ̀. Ẹ pé àwọn ẹni, ẹ pè wọ́n papọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó ń bà tó ń ṣẹlẹ̀, kẹ́ bá wọn yanjú ẹ̀. Mi ò fẹ́ kí Ìbà Gani Adams ti gbé case kó gbé lọ sí Court of Appeal. Ẹ bá wọn parí ẹ̀. Mi ní rí jù báyìí lọ lórí ètò yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.